Àwọn ẹ̀wọ̀n àti wọn kidnap lélẹ̀. Mọ́tò wà lélẹ̀ yìí náà.
Ọkọ rẹ̀ ni wọ́n ti pa. Kó lè ṣe fẹ́ gbọ́.
Ṣé ẹ mọ ẹni yẹn ni?
Ọmọ wọn.
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n láti mọ̀, ẹ pè wọ́n. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ẹ pọkọ ẹ lọ́wọ́ mọ́kọ ẹ.
Amẹ́ríkà ni.
Ah. Ah. Ẹ tó wá pẹ̀lú àwọn family ẹ̀kẹ́.
Ìyá pẹ̀kẹ́lẹ́ ni, ọmọ pẹ̀kẹ́lẹ́, àbúrò pẹ̀kẹ́lẹ́ ni.
Ah.
Pẹ̀kẹ́lẹ́ ni, lọ́dún ọ̀yá rẹ̀ ni. Lọ́dún ọ̀yá rẹ̀ ni.
Wọn ò pààyàn, wọ́n kidnap wọn ni. Wọn ò pààyàn. Ẹni ẹ̀ wò. Mọ́tò yẹn kan ṣiṣẹ́ lẹ̀ náà, èsì ló ń ṣiṣẹ́ ẹ̀.
Mọ́tò ẹ̀gbọ́n òrìṣẹ́.
Ó ṣiṣẹ́ náà, èsì ẹ̀ èsì yẹn ni. Èsì yẹn ni yẹn náà.
Báwa pa àwọn ọlọ́pàá, ẹ bá wa
Ẹ pọ̀lọpọ̀ akọ́lọ́pọ̀ wá gbé wọn nù.
Ẹ má fọwọ́ kàn ó.
Ẹ má fọwọ́ kan mọ́tò. Pẹ̀kẹ́lẹ́ ẹ bá a bọ̀ báyọ̀ ni.
Wọ́n ní wọ́n nu àwọn ọmọ yẹn, wọ́n nu àwọn ọmọ ṣe písà. Písà. Wọ́n nu àwọn mọ́tò. Wọ́n ní wọ́n bá tẹ̀kẹ̀ báyìí.
Ló kidnap ní Eléwúrà ní ìsinmi o. Mọ́tò Báyọ̀ Adélábù Pẹ̀kẹ́lẹ́ wọ́n kidnap.